Ojúmọ́ ire mọ́ mi lónìí, ojúbà ẹni tó ṣẹ̀dá ọjọ́ o. Ìgbà òṣùpá ń rebi àti wọ̀, a ó tètè mọ̀ ojúmọ́ fẹ́ mọ́. Ojúmọ́ ire mọ́ mi lónìí, mo wá ṣèbà àkọ́dá ayé.
Ajá ló ní gbígbó, bẹ́ẹ̀ ni ìran ẹṣin ló lè ré sísá, ìran àgbò ló ní kíkàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́ ló lètò Mo Jíire. Mo Jíire lètò yìí o, pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó mi létí pìlẹ̀tìpìlẹ̀. Ṣé àlàáfíà ni mo bá yín lówùúrọ̀ yìí lónìí, ọjọ́rùú tó gbẹ̀yìn oṣù kẹsàn-án? Mo jíire o.
Ó ń gbé mi lọ lálẹ́ àná, ewu pọ̀ gan ni tí kò ló ń ga o. Ìgbà òkùnkùn ṣubú lẹ̀ bìrìbìrì, ààbò ẹlẹ́dàá ó tó fún mi, mo dúpẹ́ oore.
Jẹ́ ti múra tó fún iṣẹ́ òwúrọ̀ yìí bí? Àbẹ́ ti wà lójú ọ̀nà, ẹ ti ń lọ sí ibi okòwò yín? Láṣẹ Olódùmarè, lónìí ẹ ó rí tajé ṣe o. Ẹ mú níṣẹ́, ẹ ó rí tajé ṣe, ọ̀nà yóò là fún yín. Ọwọ́ tí ń dáre dúró kò ní dá yín dúró. Mo gbàdúrà, mo sì súre fún yín lówùúrọ̀ yìí. Òjò ìyanu yín tó ṣú sókè yìí, ayé ò mà ní mú kó fò ó. Àní òjò ìyanu yóò mà ní fò sẹ́ẹ̀. Gbogbo àwọn ibi tẹ́ ti ń rọkàn ìrànlọ́wọ́, àwọn olóore yín gbogbo lónìí, lórúkọ Lódùmarè, àdéláṣẹ Jésù Kristi olùgbàlà wa, mo ní kí wọn kó rántí yín o. Lágbára Lódùmarè, gbogbo ọ̀rọ̀ èdì tí wọ́n ń sọ tó ń dínà ire mọ́ yín lónìí, lórúkọ Jésù, kó túká o. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ kó dasán, kẹ́ ní àlàáfíà. Gbogbo ọwọ́ èyí tó ń dá yín dúró, tó ń dá olóore yín dúró, tó ń dẹ́bùrú olóore yín lónìí, lórúkọ Jésù, ọbẹ̀ kó gbẹ dànù o. Àṣẹ Olódùmarè ni mo fi sọ̀rọ̀ lówùrọ̀ yìí. Mo jíire o. Ẹ lọ kẹ́ ẹ lọ ṣe rere, ẹ lọ kẹ́ ẹ lọ rí tajé ṣe, ẹ lọ kẹ́ ẹ lọ là, ẹ lọ kẹ́ ẹ lọ làlùyọ, ẹ lọ kẹ́ ẹ lọ ga. Láṣẹ Olódùmarè, mo níṣẹ́, ẹ ò ní jì sọ́fìn o, ẹ ò ní ṣòwò ṣọ́ọ̀tì, ẹ ní ṣubú dànù láṣẹ Olódùmarè. Ẹ̀yin ènìyàn wọ̀nyí, ẹ ní ṣubú dànù. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ìwòsàn pátápátá, mo súre fún yín o. Ó yẹ gba àlàáfíà, ẹ gba ìmúláradá, ẹ gba òmìnira o lórúkọ Jésù Olùgbàlà. Ó yá, àlàáfíà pípé kó wọnú àgọ́ yín lọ. Lórí ètò Mojíire lónìí, wọ́n sọ̀rọ̀ bíi wòlíì bíi wòlíì ni. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ìwòsàn pátápátá, ẹ̀yin tẹ́ wà nínú àìlera kan tàbí òmíràn, ẹ̀yin tí àìsàn kan ń bá yín wọ̀yá àjà nínú àgọ́ ara yín, àṣẹ jáde o lówùúrọ̀ yìí lórúkọ Jésù Olùgbàlà. Ó yá, ẹ gba òmìnira o, ẹ gba ìṣẹ́gun, ẹ gba àlàáfíà. Bẹ́ẹ̀ ló máa rí lónìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń fomi jẹ́ bèrè ohun kan lọ́wọ́ Olódùmarè lónìí, Olódùmarè kó fi ẹ̀rín kó fi dá yín lóhùn o. Ó yá, kẹ́ ẹ rẹ́rìn-ín. Lọ́pọ̀lọpọ̀ ọgbà lábúrámù ti dúró dúró, ṣùgbọ́n lọ́jọ́ tó gba ìbẹ̀wò áńgẹ̀lì mẹ́ta, lọ́jọ́ náà ní pamílẹ́rìn dé. Lónìí sẹ̀, ẹ̀yin ènìyàn wọ̀nyí, Olúwa kó pa yín lẹ́rìn. Mo jíire o.
Ẹlẹ́dàá mi, mo di ọmú. Ẹlẹ́dàá mi, má gbàgbé. Ẹlẹ́dàá mi, mo di ọmú. Ẹlẹ́dàá mi, má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ.
Mo jíire lẹ́tọ̀ pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, Excellent Triple A, Excellent Triple A. Ẹ wà pé kí ló dé tó tún ń pè é pè é pè é, orúkọ yẹn milẹ̀ ni. Ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́. Mo jíire o, mo jíire lẹ́tọ̀ yìí sẹ́. Ẹ kí ló tà ń bá bọ̀? Jẹ́ kí n gba bí ìwọlé kíákíá nítorí ìjọba àkókò, torí pé adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ́ni irú wọn.
Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ o mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ní àǹfààní tí o ò bá ti jẹ, ọ̀pọ̀lọpọ̀ ní àǹfààní èyí tí o ò bá ti jẹ, èyí tí kò bá ti tí o ò bá ti gbámú nítorí ṣùgbọ́n tó o pàdánù rẹ̀, ẹ̀rí kí ló fà á? Kì í ṣe bá méjì bákan yìí náà ni, nítorí òwò tí ò pé. Ẹlẹ́ẹ̀kẹta tí mo sọ nípa rẹ̀, ìmẹ́lẹ́ ni. Ìmẹ́lẹ́ ló fà á tọ́pọ̀lọpọ̀ ènìyàn tó fi pàdánù ọ̀pọ̀lọpọ̀ àǹfààní àti oore ọ̀fẹ́ tí wọ́n bá ti jẹ. Tírénì eléyìí wá, ó ní ò lè ṣe. Iṣẹ́ eléyìí wá kọ, ó ní pé it is too low to my status. Ìmẹ́lẹ́, ó wá jí, ó wá fi ó fìmẹ́lẹ́, ó fi tẹ́lẹ̀ àgbo fún ọ. Bẹ́ẹ̀ wo ọ̀rẹ́ wa, owó tí ò pé ni, ó jẹ́ tẹpámọ́ṣẹ́, ó ti gbàgbé wípé ṣiṣẹ́ ṣiṣẹ́ jàre ìṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni, ṣiṣẹ́ iṣẹ́ torí yẹn ó jàre ìṣẹ́. Ẹni tó bá tẹpá mọ́ṣẹ́, òun nìkan ní là, òun nìkan ní ọ̀nà nídìí ẹni ìgbéga. Àwé owó tí ò pé ní ìmẹ́lẹ́. Jẹ́ kí n tiẹ̀ sọ fún ọ, ǹjẹ́ o tilẹ̀ mọ̀ wípé àwọn àráìsà àráìsà, bàbá àráìsà, bàbá o tẹ̀mímọ́lẹ̀ kó kọjá, bàbá o lórí ẹ wà ń bẹ́ẹ̀, bàbá ó yá fáwọn ọmọ ẹ ní nǹkan. Ǹjẹ́ o tilẹ̀ mọ̀ pé àwọn tó ń ṣe àráìsà lójú pópó, àwọn tí ń dọ̀bálẹ̀ fún mọ́tò lójú ọ̀nà, ǹjẹ́ o tilẹ̀ jẹ́ kí n jẹ́ kó yé ẹ, ǹjẹ́ o tilẹ̀ mọ̀ wípé bí wọ́n ti ṣe yàn kọ́ nìyẹn? Bẹ́ẹ̀ ni, bí wọ́n ti ṣe yàn kọ́ nìyẹn. Ohun tí wọ́n yàn kọ́ ni wọ́n ń padà wá ń ṣe yẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Kí lóhun tó fà á tó fi wá rí bẹ́ẹ̀ tí wọ́n fi wá ń ṣe ohun tí kì í ṣe ohun tí wọ́n yàn? Ohun tí wọ́n fi tẹ́lẹ̀ àgbo fún wọn ni, tàbí ohun táwọn pẹ̀lú fi tẹ́lẹ̀ àgbo fúnra wọn ní ìjíǹjí ayé wọn. Kí ni wọ́n fi tẹ́lẹ̀ àgbo fún ara wọn? Ìmẹ́lẹ́ ni. O sì ti gbàgbé wípé Yorùbá sọ wípé iṣẹ́ tó le òun ni ọ̀lẹ máa ń padà ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, iṣẹ́ tó le òun ni ọ̀lẹ máa ń padà ṣe. Ìmẹ́lẹ́ tí wọ́n fi tẹ́lẹ̀ àgbo ní ìjíǹde ayé wọn, òun ló sọ wọ́n di bàbá àràìsà lójú pópó, òun ló sọ wọ́n di alágbe, popular alágbe lójú ọ̀nà. Wọ́n máa dọ̀bálẹ̀ fún títì, wọ́n máa dọ̀bálẹ̀ fún mọ́tò lójú títì. Wọn ò tiẹ̀ nírò wípé bírèkì àní ìjánu ọkọ̀ tiẹ̀ lè ṣe, ó lè fail lójijì. Jẹ́ kí n sọ fún ọ, kí ni ọ̀nà fi tẹ́lẹ̀ àgbo fún ara rẹ lówùrọ̀ yìí? Ṣé ìmẹ́lẹ́ ni wọ́n náà ń ṣe? Má ṣe ìmẹ́lẹ́ o, torí pé kì í pé òwò tí ò pé ni. Bẹ́ẹ̀ ni, jẹ́ kí n sọ fún ọ bàbá, jẹ́ kí n sọ fún ọ bọ̀dá, there is no employment for everybody, but there is job for all. Bẹ́ẹ̀ ni o, there is no employment for everybody o, there is job for all. Kí ni ohun tí mò ń sọ ni wípé ó ṣeé ṣe kó má lè gbà ọ́ síṣẹ́. Bẹ́ẹ̀ ni sẹ́, ó ṣe kó wà sí ìgbàsíṣẹ́ látọ̀dọ̀ ìjọba tàbí látọ̀dọ̀ aládàáni fún gbogbo ènìyàn, ṣùgbọ́n iṣẹ́ wà. Tó o bá ti ṣèmẹ́lẹ́, tó bá ti lè dánú rò wípé ah, èmi náà kò yẹ kí n dúró ìgbà tó bá gbà mí síṣẹ́, kémi náà dá iṣẹ́ sílẹ̀ kí n lè gba àwọn èèyàn síṣẹ́. Onímẹ́lẹ́ ò ní lè ṣe yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Nítorí náà, lówùrọ̀ yìí, bó ti ṣe jí, wò ó, ó sì nà gbọ̀rọ̀gbọ̀rọ̀ sórí bẹ́ẹ̀dì, ó sì ń nà, ó sì ń yán ẹwà àǹtí yìí, ó tilẹ̀ ṣe ń falala láago mélòó? Ó jẹ́ dìde. Mo jíire lè tó pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá àjorúkọ bí òyìnbó. Ǹjẹ́ tilẹ̀ máa gbọ́sẹ̀? Àwọn kan máa sọ pé I want to leave this country, mo fẹ́ kúrò lórílẹ̀‐èdè yìí, mo fẹ́ lọ sí ìlú mìíràn. Ǹjẹ́ sọ fún ẹ wípé ọ̀lẹ ló ń gbèlú yẹn ni? Rárá, onímẹ̀lẹ́ kọ́ ló ń gbèlú yẹn. Lọ bèèrè lọ́wọ́ àwọn tó wà nílùú òyìnbó, iṣẹ́ mẹ́ta, iṣẹ́ mẹ́ta, iṣẹ́ mẹ́rin ni wọ́n máa ń ṣe papọ̀ per hour, nítorí wípé tax tó máa ń san, owó orí tó máa san kò ní jẹ́ kí wọ́n lè sùn. Ìwọ wà ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ṣe yọ̀bọ̀yọ̀bọ̀, òun ṣe yọ̀bọ̀yọ̀bọ̀. Ọ̀wé, ó jẹ́ dìde, dìde kó lọ múṣẹ́ ṣe, múṣẹ́ ajé ṣe lónìí sẹ́ẹ̀, yóò sì dára fún ọ, ọ̀nà rẹ yóò là, wàhálà ló yọ o. Má gbàgbé pé mo sọ wípé there is no employment for all, but there is job for everybody. Ó ṣeé ṣe sẹ́ẹ̀ pé kó má sí iṣẹ́ gbígbà síṣẹ́ fún gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Mélòó nìjọba fẹ́ gbà síṣẹ́? Ó mọye mílíọ̀nù àwọn akẹ́kọ̀ọ́ tí ń jáde lọ́dọọdún láti yunifásitì onírúurú tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Yunifásitì aládàáni wà ń bẹ̀, yunifásitì ìjọba wà ń bẹ̀. Ṣé o mọye mílíọ̀nù àwọn ènìyàn tí ń jáde, tí ń kẹ́kọ̀ọ́ gboyè? Jọ̀ọ́ o, iléeṣẹ́ mélòó ló wà? Níbo ni wọ́n fẹ́ wọlé sí? Má fìmẹ́lẹ́kùn o, o lè kàwé. Má fìmẹ́lẹ́kùn, ìwọ náà sọ ọpọlọ kalẹ̀. Jẹ́ kí orí rẹ kó ṣí lówùrọ̀ yìí o, kó wá ronú Kí lóhun tí mo lè ṣe láti lè fi mú kí ayé mi kó dára? Yóò dára fún ọ lónìí o, ojú ò ní tì ọ́. Èyí tó bá sì ń ṣe pẹ̀lú tẹra mọ́, ìwọ tó sì ń tiraka tó sì ń ṣe, tẹra mọ́ èyí tó ń ṣe yẹn, nítorí pé lọ́jọ́ kan ọjọ́ kan yóò padà bọ́ sọ́nà. Ẹ wo, ẹ ṣé o, ẹ kú etí gbọ́ mi lónìí. Àtún ní fira wa, àkúkú ní fi ara wa, a ò ní fi ṣàwátì lówùúrọ̀ ọ̀la. Ǹjẹ́ nìkan ni àwọn onídìbò, àwọn campaign ìpolongo ìbò yóò bẹ̀rẹ̀? Bẹ́ẹ̀ pé ní àbọ́là ni yóò bẹ̀rẹ̀. Wo, má lọ ṣàrá ìsàlẹ̀yìn wọn o, má lọ bá wọn ṣe, má lọ bá wọn ṣe bàbá o, bàbá o, kò ní pé, nítorí pé ǹjẹ́ o tiẹ̀ ti gbọ́ ìtàn àdá àtọ̀bẹ rí? Má jẹ́ kí wọ́n sọ ọ́ di ọ̀bẹ o. Ọ̀bẹ tí ń bi ẹ̀gàn lulẹ̀, ọ̀bẹ tí wọ́n fi ń wugi, tí wọ́n fi ń wọ̀pẹ̀, ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n ti fi wugi wọ̀pẹ̀ tán, wọ́n á gbàgbé rẹ̀ sínú oko. Má jẹ́ kí wọ́n sọ̀wọ́ náà di àdá o, má jẹ́ kí wọ́n sọ ọ́ dàdá, nítorí pé òwò tí àdá bá mọ̀, òun ní ń kàn àdá léyín. Ẹ ẹ òun béèrè pé kí ni ìtumọ̀ àdá àtọ̀bẹ, kí ni ìyàtọ̀ àdá àtọ̀bẹ? Bóyá ní àwọn ẹ́písòdì tí ń bọ̀, mo lè yá ọ̀rọ̀ yẹn látọ̀dọ̀ bàbá mi dáadáa kí n yànnàná rẹ̀ fún ọ. Ṣùgbọ́n má jẹ́ kí wọ́n sọ ọ́ di àdá sẹ́ẹ̀. Ẹ́ báyìí kan sọ ọ́ dàdá lónìí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, má ṣèmẹ́lẹ́, tẹpá mọ́ṣẹ́. Mo rí yín náà o, mo jí ire lẹ́tọ̀ pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá, àjorúkọ bí òyìnbó. Ire o, láṣẹ Olódùmarè. Onígbọ̀wọ́ ló lètò, ètò ló lónígbọ̀wọ́. Bẹ́ẹ̀ ni, ẹ wá kówó létò yìí lórí kí a bá lè lásìkò láti máa gbádùn ara wa. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ wípé mo fẹ́ máa lọ live ní kòpẹ́kòpẹ́. Ẹ fẹ́ máa mo fẹ́ ẹ fẹ́ ẹ ti ń béèrè pé ìgbà wo lẹ fẹ́ máa gbọ́ mi ní direct direct tí ì ṣe recorded show báyìí, tí ì recorded program. Mo sọ fún yín pé ẹ wá ṣonígbọ̀wọ́, ẹ ká lè lọ sí, ká lè máa gbádùn ara wa, kẹ́ lè máa pè wọlé, kémi náà lè máa dá yín lóhùn, ká lè máa jọ fi ọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀. Torí náà, láti ṣe onígbọ̀wọ́ ètò yìí, pè mí sórí aago mi 08164227860. Lẹ́ẹ̀kan sí, 08164227860 tàbí 09157564995. Ó sì lè bá mi sọ̀rọ̀ lórí ìkànnì abẹ́yẹfò mi o, Twitter @AdeOmoYorùbá, òun ni Twitter ń dùn mí. Ẹ sì lè pàdé mi lórí YouTube mi o. YouTube mi náà ò nira, YouTop, YOUTOP, YouTop TV. Ẹ ó máa gbádùn ètò yìí ń bẹ̀ náà láṣẹ Olódùmarè. YouTop TV on YouTube, YouTop TV at ECG Media Concept. Mo rí yín náà o, ó tún di lówùúrọ̀ ọ̀la. Ẹ lọ kẹ́ lọ ṣe rere.
Mo dúpẹ́ pé ẹ̀mí mi sáyé o, bí mo ṣe mú ọpẹ́ mi wá. Bàbá ẹ kú ojúmọ́, bàbá ẹ kú ojúmọ́, Ọlọ́run mi ẹ kú òwúrọ̀, bàbá ẹ kú ojúmọ́, Ọlọ́run mi ẹ kú òwúrọ̀. Mo dúpẹ́ pé ẹ̀mí mi sáyé, mo dúpẹ́ pé ẹ̀mí mi sáyé o, mo dúpẹ́ mo ṣe mú ọpẹ́ mi wá. Bàbá ẹ kú ojúmọ́. Bíbélì wí pé nígbà tí ènìyàn.